Ló yẹ ọ́ o.
Bàbá,
Ló yẹ ọ́ o.
Bàbá,
Ló yẹ ọ́ o.
Bàbá,
Ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin mọ̀ lólógo jùlọ.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lólógo jùlọ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Òwe tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi ò bá lè dúpẹ́, àṣegbé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣegbé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe bára káàkiri. Èmi ò bá lè dúpẹ́, àṣegbé mi ò mọ̀re.
Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fábàdà kiri. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe sí tóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, Ìmọ̀ ìṣe títóbi mi, ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, ó
Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi balẹ̀gbẹ̀rún àwọn.
Èmi kálẹ̀gbẹ̀rún ahọ́n.
Orí Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àwa ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àwa ayé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Ara ayé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Ara ayé ẹ wá bá mi yọ̀.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo yóò wọ̀, aṣọ ògo ló sì wá, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tó tún mú bẹ̀rẹ̀ ní àtàláfíà. Fọwọ́ agbára tó fún mi jáde nínú àtàláfíà nínú ọ̀sẹ̀ tó kọjá lọ, fọwọ́ agbára rẹ tó fi mú mi tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ tuntun mìíràn láti ṣe rere, láti rógbòlò, láti jẹ́ aṣọ tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ. Bàbá, gba ọpẹ́ àti yẹn ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tí ó fi mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tí ó fi mú mi tẹ̀síwájú ní rere nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí fún ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó fi mú jáde nínú ọ̀sẹ̀ tó kọjá, ìjẹ́ pé wọ́n sì fi wà láàyè àti títóbi rẹ hàn, àyè láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darí mi, láti mọ fi wà láàyè, láti mọ ṣe mí lógo, pàápàá jù láti ṣe rere nínú ọ̀sẹ̀ yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, nítorí pé ní gbogbo ọ̀nà ìwọ ti sọ iná àti àrá rẹ kalẹ̀ láti rí gbogbo tí ń ṣe èṣù, òkùnkùn àtijọba kan àtijọba àti láti run wọn tuntun, láti jó wọn tuntun, láì kù síbi kankan. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ ẹ̀mí mímọ́. Àtòlùṣe bàbá, gba wọn pé Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọ́ wọn pé, Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọ́ wọn pé, Olúwa gba ẹ̀yìn. Nítorí pé ti gbogbo ọ̀nà tó àfihàn Ọlọ́run ni ìwà láàyè àti tóbi rẹ, àní ìwọ yóò fi hàn nínú gbogbo ní ọjọ́ tuntun ní àti ní gbogbo ọ̀sẹ̀ yìí, àní ju àwọn ọjọ́ yòókù àti ọ̀sẹ̀ yòókù àti àwọn ọdún tó kọjá lọ. Ìyanu ayọ̀ yóò sì ṣẹlẹ̀ ní ayé kọ̀ọ̀kan àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wà. Ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́. Aṣọ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. A kà nínú ìwé orin Kọ́ríńtì kìíní orí 15, ìyẹn 15, ẹsẹ̀ 9 dé 11 rẹ̀. Nítorí èmi ni ẹni tí ó kéré jùlọ
Nítorí èmi ni ẹni tí ó kéré jùlọ
nínú àwọn àpọ́stélì, Èmi ẹni tí kò yẹ tí a bá pè ní àpọ́stélì,
nínú àwọn àpọ́stélì. Èmi ẹni tí kò yẹ tí a bá pè ní àpọ́stélì.
Nítorí tí mo ṣe inúnibíni sí ìjọ èèyàn Ọlọ́run.
Nítorí mo ṣe inúnibíni sí ìjọ ènìyàn Ọlọ́run.
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run,
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run,
mo rí bí mo ti rí.
Mo rí bí mo ti rí.
Oore ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi
Oore ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi
kò sì jẹ́ asán.
Kò sì jẹ́ asán.
Ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ.
Ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ.
Ṣùgbọ́n kì í ṣe èmi,
Ṣùgbọ́n kì í ṣe èmi,
bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi.
Bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi.
Nítorí náà ìbá ṣe èmi
Nítorí náà ìbá ṣe èmi
tàbí àwọn ni,
tàbí àwọn ni,
bẹ́ẹ̀ ni àwa ń wàásù,
bẹ́ẹ̀ ni àwa wàásù,
bẹ́ẹ̀ ni ẹ̀yin sì ń gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin sì ń gbàgbọ́.
Amen.
Amen.
Ẹsẹ̀ Bíbélì sọ fún wa nínú ẹsẹ̀ kẹsàn-án pé nítorí èmi ní ẹni tó kéré jùlọ. Ta ní sọ̀rọ̀? Ìyẹn Paul àpọ́sítélì ló sọ̀rọ̀ fún àwọn ará Kọ́ríńtì, ìyẹn ìwé rẹ̀ tó kọ sí wọn, ọ̀rọ̀ tó sọ nínú rẹ̀ nìyí. Òun lẹni tó kéré jùlọ nínú àwọn tí a pè ní àpọ́sítélì. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìtó tún dàbí rẹ̀ ni òun ò yẹ lẹ́yìn tó yẹ ká mọ̀ pé ní àpọ́sítélì. Òun lẹni tó kéré jùlọ, kò wá tún yẹ lẹ́ni tá a bá mọ̀ pé ní àpọ́sítélì. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, òun dàbí wọn, òun rí bákan náà. Yẹ pé àpò náà ní àpọ́sítélì, àpò náà ní akéde ìhìnrere. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, òun di ẹni tí ó ń ṣiṣẹ́ púpọ̀. Ó wá tún sọ̀rọ̀ kan, ó ní ẹ̀bùn ẹ̀ tí ń pè oore ọ̀fẹ́ yìí kọjá sásán ní orí ayé òun, nítorí pé kí ni òun ṣiṣẹ́ ìránṣẹ́ púpọ̀ ju àwọn yòókù lọ. Ṣùgbọ́n bóun ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ ju àwọn yòókù lọ tó, kì í tún ṣe òun bí kò sí pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló mú òun ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ètò túmọ̀ sí wípé kí ni kì í ṣe òun lòun ṣe, ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ló ṣiṣẹ́ yìí. Tó bá jẹ́ pé nípa kìkìdá agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye òun ni, òun kò lè ṣe kankan. Nígbà tí ó wá fẹ́ lọ sí ìdánudúró, ó sọ wípé kí ní ẹsẹ̀ kọkàn ló ní, nítorí náà ìbá ṣe èmi tàbí àwọn ni, bẹ́ẹ̀ ni àwa wàásù, bẹ́ẹ̀ ni èyí sì gbàgbọ́. Yẹn ni pé àti òun ni o, àti àwọn yòókù ni o, gbogbo wọn wọ́n ń wàásù ìhìnrere. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn náà sì ṣe kí ni o, wọ́n ń gba ìwàásù yẹn, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Amen. So àwọn kókó tọ́lọ̀ fẹ́ kèmí àti ẹ̀ka dìmọ̀ nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a mú yìí. Bí A sì ń palẹ̀mọ́ láti wọ ọdún oṣù tuntun mìíràn, èyí tí ń ṣe oṣù kẹwàá. Báyìí sì ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú ọdún 2023, tá à ń palẹ̀mọ́ láti wọnú ọdún 2024. Ọlọ́run fẹ́ kí ó di mímọ̀ fèmí àti ẹ wípé kí ni irú ipòkípò yòówù kó wù kó lè wà, ẹni yòówù kó wù kó lè jẹ́, irú iṣẹ́kíṣẹ́ wo ló wà lọ́wọ́ rẹ tó lè jẹ́ iṣẹ́ bí iṣẹ́ búburú. Ọ̀run Ọlọ́run alààyè kò ní nǹkan ṣe pẹ̀lú yẹn níwọ̀n ìgbà tí òun bá ti pè ọ́ sínú agbo ìgbàlà rẹ̀ láti jẹ́ apẹjẹ ènìyàn fún òun Ọlọ́run alààyè Jésù Kristi. Òun ò ní nǹkan ṣe pẹ̀lú tó jẹ́ rí, ìbò ti jẹ́ rí, ìlàkọjá rẹ rí, yálà ó jẹ́ jàgídíjẹ́ ènìyàn, ó jẹ́ ọ̀daràn ènìyàn, ó jẹ́ apànìyàn ni, àbí bẹ́ẹ̀ àti èèyàn búburú, ó jẹ́ bẹ́ẹ̀ tí pé abatẹnijẹ́, ọlọ̀tẹ̀, àyẹnilódì, gbogbo àwọn wà búburú. Níwọ̀n bá tí òun ti pè ọ́, tó ti gbà, tó sì ti dáhùn, ìyẹn òun ò ní kan ṣe pẹ̀lú rẹ̀ mọ́. Ohun tó kù ọ́ kù, ohun tó ní ṣe pẹ̀lú rẹ̀ ni wípé kí ni jẹ́ apẹjẹ ènìyàn tòótọ́, olódodo, oníwà rere, èyí tó kún fún ìbẹ̀rù òun Ọlọ́run alààyè, tó ti ṣe gbogbo nípa ìfẹ́ àti àṣẹ òun Ọlọ́run àti òun Jésù Kristi. Ohun tó ṣe kókó nìyẹn. Ìyẹn ní pé kí ni oore ọ̀fẹ́ tí ó fi fún ọ yẹn láti pè ọ́ sínú agbègbàlà yẹn, má ṣe sí oore ọ̀fẹ́ yẹn lò. Amen. Má ṣe sí oore ọ̀fẹ́ yẹn ṣe kí ni o, má ṣe sí lò. Nítorí pé oore ọ̀fẹ́ la fi pè mí sínú agbo ìgbàlà, oore ọ̀fẹ́ la fi pè ọ́ sínú agbo ìgbàlà, oore ọ̀fẹ́ la fi yẹn nìkọ̀ọ̀kan wa láti jẹ́ akéde ìrere, láti jẹ́ ẹni tí ó ń kọrin fún ògo Ọlọ́run, láti jẹ́ ẹni tó ń yọ Ọlọ́run lógo, láti jẹ́ ẹni tó ń gbàdúrà, láti jẹ́ ẹni tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run, láti jẹ́ ẹni tó lè sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn mìíràn, láti jẹ́ ẹni tí ó lè fi títóbi àtàgbára Ọlọ́run hàn. Nítorí pé kí ni gbogbo ènìyàn kọ́ ni a fi àǹfààní yẹn fún. So fún ìdí èyí, oore ọ̀fẹ́ tó rí gbà yìí, dì mú ṣinṣin, lò ó bó ti tọ́ àti bó ti yẹ, ó sì rí wípé kí ni ìdàgbàsókè àti ìlọsíwájú rere yóò sì mọ dé bá ọ nínú gbogbo. Ìyẹn jẹ́ nọ́mbà 1. Ìtọ́ tún dàbí rẹ̀ ni wípé ó ní agbára àti okun àti àtìlẹ́yìn tòótọ́ láti òkè wá láti lè ṣe àṣeyege àti àṣeyọrí nínú àwọn ìrìn àjò ìrere ìpè ìdí tó tí a pè sí láti jẹ́ apẹja ènìyàn fún ìjọba Ọlọ́run àti fún ògo àti ìlógo Ọlọ́run, láti sọ àwọn èèyàn jẹ́ ní tó gba Kristi ní Olúwa àti olùgbàlà wọn ní gbogbo ọjọ́ ayé wọn, láti jẹ́ ẹni tó rìn nínú ìfẹ́ àti ìlànà àti tọ́ni àti darí Ọlọ́run nígbà gbogbo àti ní ọjọ́ gbogbo. Now, ètò tó wá dàbí rẹ̀ tọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ lẹ́yìn àwọn ẹ̀yin tí ẹ ti wà ní, lẹ́yìn àwọn tí wọ́n ti wà ní ipò kan, bóyá wọ́n jẹ́ oníṣẹ́ ibi àti oníṣẹ́ búburú òtítẹ́lẹ̀ rí, lẹ́yìn tí wọ́n ti nípa tọ́lọ̀ sọ nípa wọn wípé iṣẹ́ ibi iṣẹ́ búburú tí wọ́n ṣe yẹn, ìyẹn ọkàn òun, àní níwọ̀n bá tó ti lè dáhùn sí ìpè yẹn, àbí ohun tó kàn òun ní wípé kí ni dáhùn sí ìpè tó ń pè ọ́ láti jẹ́ akéde ìrere tòótọ́, òdodo, àlàáfíà, kó sì jáwọ́ nínú gbogbo tí ń ṣiṣẹ́ búburú yẹn. Ìtọ́nà nídìí nìyẹn. Tó bá ti jáwọ́ yẹn, oore ọ̀fẹ́ wà fún ọ láti di akéde rere tó ga tó tayọ jùlọ. Ìyẹn báyẹn. Ohun tó tún wá dàbí rẹ̀, òun náà ni wípé tọ́lọ́ fẹ́ kémi àti ẹ̀ka mọ̀, òun ni wípé nígbà tí a jẹ́ akéde ìrere tí nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ni, kìí ṣe pé nípa agbára àbí ọgbọ́n àti ìmọ̀ àtòyé wa, kìí ṣe nípa mímọ̀ ṣe ẹnìkọ̀ọ̀kan wa, ṣùgbọ́n nípa àtìlẹ́yìn, nípa ìrànlọ́wọ́, nípa títóbi àti agbára Ọlọ́run ni. Yẹn pé àánú àti oore ọ̀fẹ́ lèmi àti ẹ àrígbà. Àánú àti oore ọ̀fẹ́ lèmi àti láti kí ni o là ń rí gbà láti jẹ́ ẹni tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, láti jẹ́ ẹni tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run, láti jẹ́ ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti jẹ́ ẹni tó ń kọrin, láti jẹ́ ẹni tó ń lùlù, láti jẹ́ ẹni tó ń darí, yálà àdúrà ni, àbí ẹgbẹ́ ni, àbí ìjọ ni, àbí ìlú ni, àbí orílẹ̀-èdè ni, àbí àdúgbò, láti jẹ́ ọ̀gá àbí láti jẹ́ ẹgbẹ́ tí ń pè àfinimọ̀nà, láti jẹ́ atọ́nisọ́nà àbí agbaninímọ̀ràn àti oríṣiríṣi ohun gbogbo. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní kíni o là ń rí gbà. Tó ìtò túmọ̀ sí wípé kíni o gbọ́dọ̀ sọ wípé torí wípé o ti lè ṣe àwọn nǹkan wọ̀nyí, o sì ń ṣe, o sì gba iyì, àwọn èèyàn sì ń gbé òṣùbà fún Ọlọ́run nípasẹ̀ àwọn nǹkan tó ń ṣe, kó wá sọra rẹ di big boy àbí big girl, big daddy àbí big mommy. Ìtò jẹ́ wípé kíni ọ àmọ́ rí àwọn yòókù bẹ́ẹ̀ ni tí kò mọ̀ ṣe mọ́, àbí ọmọ ríra rẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó kí ni ọ sàn ju gbogbo ènìyàn lọ. Ọ àmọ́ rí àwọn yòókù bẹ́ẹ̀ jẹ́ pé kí ni wọn ò já mọ́ yìí kankan, àbí àmọ́ ríra gẹ́gẹ́ bẹ́ẹ̀ jẹ́ pé sọ lẹ́yìn rẹ̀ kò tún sí ẹlòmíràn mọ́, tọ́ba àmọ́ dúndùn wípé ọmọ jẹ gàba lórí àwọn yòókù, ó ọmọ kọ́ ọmọ gé ọmọ sọ kí ni bẹ́ẹ̀ ti pé Ọmọ rẹ àwọn yòókù sílẹ̀ nípa ẹ̀bùn tí ń bẹ nínú ayé wọn. No, ọgbọ́n gbà wípé bó ti wù kí ẹ̀bùn rẹ kó pọ̀ tó, bó ti wù kí ẹ̀bùn rẹ kó tayọ tó, bó ti wù kí ẹ̀bùn rẹ kó lógo tó, kó sì gbilẹ̀, kó sì mọ mi gbogbo àgbáyé tó, oore ọ̀fẹ́ àti àánú àtọ̀dọ̀ Ọlọ́run wa ni. Kì í ṣe kí ni agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀. Oore ọ̀fẹ́, àánú àtọ́jú rere láti ọ̀dọ̀ Ọlọ́run ló ṣe èyí. Tó fún ìdí èyí, ohun gbogbo tó bá ṣe, rí wípé kí ni ọ̀dà gbogbo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Mọ́ rántí nígbà gbogbo wípé oore ọ̀fẹ́ àtàánú ni. Sọ tó bá ti rántí lé nígbà gbogbo, ó lè mọ ní ìṣọ̀kan papọ̀ láti mọ ṣe gbogbo pẹ̀lú àwọn mìíràn. Ó ní máa rí àwọn yòókù bí aláìmọ́ṣe, ó ní máa rí àwọn yòókù bí ọ̀dẹ̀, ó ní máa rí àwọn yòókù bí aláìgbọ́n, ó ní máa rí àwọn yòókù gẹ́gẹ́ bí ẹni pé kí ni wọn ò lẹ́nu ọ̀rọ̀ ní iwájú rẹ̀. Ṣùgbọ́n ọmọ rí wọn gẹ́gẹ́ bí ẹni pé kí ni ẹjọ́ jẹ́ aláṣiṣẹ́pọ̀, alájọṣepọ̀ nínú ọgbà àjàrà, tó jẹ́ pé ayé sì mọ sí sílẹ̀ láti pé kẹjọ mọ sọ àsọyé papọ̀. Ohun mìíràn tọ́lọ́run ti fẹ́ ká tún dìmọ́ nínú àwọn ẹsẹ̀ Bíbélì yìí, a rí gbọ́ sọ fún wa wípé kí ni ní bílẹ̀ tí pè wípé òun kéré jùlọ, ṣùgbọ́n òun jẹ́ bákan náà. Lẹ́yìn tóun kéré jùlọ tí a pè òun ní àpòstélì níwọ̀n bá tí ọ̀yá àti kápẹ́ nǹkan ṣe, òun jẹ́ abínú àwọn Kìrìsìtẹ́nì nígbà kan, ìdí òun jẹ́ pé òun ò fi yẹ ni, ṣùgbọ́n a fi oore ọ̀fẹ́ Ọlọ́run gbà wọn. Ṣùgbọ́n nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, mo rí bí wọn, mo rí bí mo ti rí. So ohun gbogbo tó dà lónìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Èmi náà níbi tí mo dé lónìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ohun tí mo ń ṣe lónìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Gbogbo ìrìn àjò mi, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Gbogbo mo lè kà tí ẹ bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run, àpẹẹrẹ ẹni tí ọmọ tí sùkúù kọrí sí, á rí i pé kò rọrùn láti ṣe gbogbo nǹkan wọ̀nyí tí ẹ bá ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run. Ètò tún dàbí rẹ̀ ni wípé kí ni, a rí wípé pẹ̀lú bí ìṣe lọ sùkúù tó àti bí àṣìlè kàwé àti àmọ̀wé mi tó ṣe jẹ́, ó ṣe sí kí ni, ó ṣe kù díẹ̀ káàtó tó, bẹ́ẹ̀ náà ni a rí wípé kò dí Ọlọ́run lọ́wọ́ láti ṣe ohun tó bá fẹ́ ṣe nínú ayé mi. Kò síbi tí mo dé tí ayọ̀ ti gbà mí, pàápàá jùlọ láti mú kí ògo àti nǹkan ọmọ jẹ́ ti Ọlọ́run. Èyí jẹ́ ayọ̀ kan, ayọ̀ ńlá kan tí mo, èyí jẹ́ ohun kan tí mo mú ayọ̀ mi kún, nítorí wípé Ọlọ́run mọ́ mú kí àǹfààní kí ó wà fún mi láti mú kí àwọn èèyàn kan mọ Ọlọ́run lógo nínú gbogbo tí mo bá ṣe, nítorí pé Ọlọ́run fìgbà kan dá mi dá owó kan. So mo mọ Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀ gbà fún èyí. Ìdí ara àwọn nǹkan tẹ́ fi jẹ́ pé mo fi mọ́ láyò láti mọ Ọlọ́run lógo, nítorí wípé kí ni, Ọlọ́run kì í pèèyàn wá sínú agbo rẹ̀ kó a fi lọ fìyàn ṣẹ̀sín, kó fìyàn sílẹ̀yà. Mo dúpẹ́ pé kò pè mí sínú agbo rẹ̀, kò sì fi mí ṣẹ̀sín, kò fi mí ṣẹlẹ́yà, gẹ́gẹ́ bí kò ṣe fi àwọn ará ìṣáájú ṣẹ̀sín ṣẹlẹ́yà. So nípa wípé gbogbo kíbi tí mo bá dé, ó ń fàyè gbà mí fún rere. Yálà ẹni tó jẹ́ Yorùbá àtàwọn tí wọ́n jẹ́ Yorùbá, kò sí àárín ẹ̀rọ tí mo wọ̀, a rí wípé kí ni, ògo mọ́ jẹ́ títí Ọlọ́run. So ayọ̀ ńlá ni mọ́ jẹ́ fún èmi. So èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ kí èyí kó di mímọ̀ fún wa wípé kí ni, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Kì í ṣe pé a pé àbí a lọ́gbọ́n àbí a nímọ̀ àbí a ní òye. No, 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 oore ọ̀fẹ́ Ọlọ́run ni. So a tẹ̀síwájú wípé kí ni, fún oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó fi fún mi kò sì jẹ́ asán. So oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ kò gbọ́dọ̀ já sí asán. Nígbà tó ti rí oore ọ̀fẹ́ gbà láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ gbà láti lè kànú ọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ gbà láti lè mọ kọrin, láti lè mọ yìn Ọlọ́run lógo, láti lè mọ gba àwọn èèyàn níyànjú, láti mọ gba àwọn èèyàn nímọ̀ràn, má sì jẹ́ kó oore ọ̀fẹ́ yìí kọjá sásán nínú ayé rẹ. Báwo ni oore ọ̀fẹ́ ò sì lè já sásán? Kì í ṣe kan tó le, ọ̀nà kan náà ni. Rí wípé kí ni ẹ̀bùn tí a fi fún ọ yẹn, òun mójútó láti mú kọ́mọ dàgbà sí lójoojúmọ́ ní ọ̀nà tí wọ́n gbà dá àti ní ọ̀nà tó gbà fi ògo fún Ọlọ́run. Rí wípé òun mójútó láti mọ mú kí àwọn ẹ̀bùn wọ̀nyí kó mọ gbòòrò sí lójoojúmọ́, kó sì mọ ga sí ní ojoojúmọ́. Rí mójútó láti mọ rí wípé àwọn ẹ̀bùn wọ̀nyí ó ṣe èso rere ní gbogbo ọ̀nà, níbi gbogbo yòówù tó bá dé láyé àti nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. So tó bá ti lè ṣe eléyìí, ó rí wípé kí ni, oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn yóò túbọ̀ mọ́ pọ̀ sí nínú ayé rẹ̀, yóò túbọ̀ mọ́ gbilẹ̀ sí fún rere. Lẹ́yìn oore ọ̀fẹ́ náà tó mú gbọ́ sí rere tí ọjà sásán lórí ayé rẹ̀, tí ò gbọ́dọ̀ já sásán, ohun kan tó tẹ̀lé rẹ̀ ni pé ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ, ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó pẹ̀lú mi. So láàrin Ọlọ́run fẹ́ kó ti mọ̀ fẹ́mi àti wípé kò wá sí bí a ṣe lè ṣiṣẹ́ tó tayọ ju gbogbo ènìyàn lọ tó.
Kò sí bí ẹ̀bùn wa ṣe lè tayọ ju gbogbo ènìyàn lọ tó, kò sí bí àyè ṣe lè gbà wá tó. A gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, kì í ṣe Ọlọ́run ló yẹ láti mọ gbéga, Ọlọ́run ló yẹ láti mọ fọpẹ́ fún, nítorí pé kí ni, àwa kọ́, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run ni. Tí oore ọ̀fẹ́ bá yọwọ́ kò lọ́rọ̀ wa, tí àánú yọwọ́ kò lọ́rọ̀ wa, kò tí tí a lè dá ṣe, ẹ̀gàn àti àbùkù ni yọjà sí. So a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, gbogbo yòówù kò wù ká ṣe, gbogbo yòówù ká lè mọ̀ ṣe, gbogbo ibi yòówù ká lè dé, àbí ibi yòówù kò wù ká lè mọ̀ lépa láti dé, táyé sì ń gbà wá láti mọ̀ débẹ̀, gbogbo ilẹ̀kùn yòówù kò wù ká lè mọ̀ kàn tí ó sì ń ṣe fún wa, agbára wa kọ́, ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa kọ́, òye bímọ ṣe wa kọ́, bí kò ṣe wípé agbára Ọlọ́run. So ẹ jẹ́ ká mọ̀ mọ̀ èyí dájú ní gbogbo ìgbà. Èyí ni ó máa ràn wá lọ́wọ́ láti lè mọ gbé ìgbé ayé tó kún fún bẹ̀rù àti ìrẹ̀lẹ̀ àti tẹríba, àpapà jùlọ láti máa pa òfin Ọlọ́run mọ́. Kò ní jẹ́ kí ìgbéraga kọ́ra yìí nínú ayé wa. Ṣùgbọ́n tá a bá ti mọ kíyèsí láti mọ̀ wípé kí ni, gbogbo yòówù kò wù ká lè jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Tá a bá dúró dúró wípé kí ni, èmi ni mo ṣiṣẹ́ tó tó báyìí, Ọlọ́run náà yóò yọ̀kọ́ di mọ́ wípé kí ni, o ò ṣe kankan, nítorí pé àwọn kan ni wọ́n ti wà ṣáájú rẹ̀ tí wọ́n ṣe kọjá èyí tí ìwọ ṣe. O lè sọ pé o ṣiṣẹ́ tó Paul Apostoli, o lè sọ pé o ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ tí pé Elijah àbí Elisha. Àwọn wọ̀nyí, àwọn bàbá kan náà tún ní èyí tí gbogbo wa mọ̀ wọ́n dáadáa, Ọbádáre, Babalọ́lá, bẹ́ẹ̀ tí pé Orímọládé, bàbá Àbíyè àti Fúnṣọ́ Àkàndé. Gbogbo àwọn wọ̀nyí, ìròpé olè sọ pé ó ṣiṣẹ́ jù wọ́n lọ, nítorí pé pẹ̀lú àwọn bàbá sì ṣiṣẹ́ tó, síbẹ̀síbẹ̀ wọn ò fìgbà kan fọwọ́ gbàyà wípé àwọn làwọn ṣiṣẹ́ jù lọ. Ohun kan ṣoṣo tí wọ́n dúró lórí ní gbogbo ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ wọn, òun náà ni wípé kí ni, ògo ni fún Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run làwọn fi ṣe gbogbo kan wọ̀nyí. Wọn ò sì dúró nítorí pé káwọn ọmọ bùgà àbí kí wọ́n mọ jẹ gàba lé ẹnikẹ́ni lórí, ṣùgbọ́n wọ́n ṣe gbogbo ọ̀nà láti mọ rí wípé oore ọ̀fẹ́ táwọn rí gbà yìí kó tó mọ gbinlẹ̀ sí nínú ayé àwọn mìíràn, láti pé kí àwọn náà kí wọ́n lè ṣe kọjá ìtí àwọn ṣe. Nígbà tá a lọ sí ìdánudúró ní ẹsẹ̀ 11, ó ní nítorí náà ìbá ṣe èmi tàbí àwọn ni, bẹ́ẹ̀ ni à ń wàásù, bẹ́ẹ̀ ni ẹ̀yin sì ń gbàgbọ́. Ìbá ṣe pé èmi ni, ìbá ṣe pé àwọn mìíràn ni, gbogbo wa papọ̀ à ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, à ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, à ń sọ nípa ìfẹ́ Ọlọ́run, à ń kọrin fún ògo àti ìlógo Ọlọ́run, gbogbo yín ẹ sì ń gbàgbọ́. So gbogbo ènìyàn ń gbàgbọ́ nípa àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń ti ẹnu wa jáde, nípa àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kọ́ra wa, nípa àwọn orin tá à ń kọ láti darapọ̀ mọ́, láti mọ gbọ́rọ̀, láti mọ kànú ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ kọrin àti láti mọ yẹnu lógo. Kì í ṣe wípé kí ni, nítorí pé àsán àbí àmọ́ ṣe. Àwọn yẹn sì ń gbàgbọ́, kì í ṣe torí pé ohùn wa dùn àbí bẹ́ẹ̀ sí pé ọ̀rọ̀ wa, òye wa ló ṣe kí ni, ló pọ̀ tó báyẹn. No, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run rìn kọjá ni, nítorí pé Ọlọ́run jẹ́rìí agbára rẹ̀ ni. Kọ́lọ̀ wa lè mọ̀ tẹ̀síwájú láti mọ̀ jẹ́rìí agbára rẹ̀ ju síwájú àti síwájú lọ. Ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ní wípé kí ni, àti èmi àti ìwọ àti ẹ̀yin, gbogbo wa pátápátá a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ papọ̀ ní ìṣọ̀kan. Amen. Kókó ohun tí Ọlọ́run fẹ́ ká dì mú nìyẹn. Gbogbo wa pátápátá a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ papọ̀ ní ìṣọ̀kan, ní inú kan, ní ìrẹ́pọ̀, ní ìfọwọ́sowọ́pọ̀. Nítorí pé kí ni, ìjà kan ṣoṣo ló tọ́ sí gbogbo wa láti mọ̀ jà, òun náà ni ìjọba Ọlọ́run. Bó ni ìjọba Ọlọ́run yóò ṣe gbòòrò, bó ni ìjọba Ọlọ́run yóò ṣe fìdí múlẹ̀, bó ni àwọn èèyàn ó ṣe di èrò ọ̀run àpáàdì, bó ni àwọn èèyàn ó ṣe bọ́ lọ́wọ́ ogun ègún èpè àti májẹ̀mú ìran. Kìí ṣe wípé kí ni, báwo ní ṣe di ológo jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́, báwo ni gbogbo yóò ṣe di ẹni abẹ́ ẹsẹ̀ mi tí ẹ pé ìmọ̀ jẹ gàba lé wọn lórí, báwo ni ń ṣe jẹ́ni tí ó ṣe kí ni tó yọra jù, báwo ní ṣe jẹ́ ẹni tí gbogbo yóò mọ̀ tẹ́ pé òun ni gbogbo yóò fẹ́ mọ̀ gbọ́ tirẹ̀ lẹ́tọ̀ bá ti wà ní tí bá ti ń sọ̀rọ̀ kò ní sí pé àwọn ènìyàn fẹ́ gbọ́ tẹ̀mí ọmọ. No. Ohun tó yẹ kó jẹ́ kókó àti pàtàkì fún wa, tó yẹ kó jẹ́, tó yẹ kó mọ, tó yẹ kó múmú láyà wa jù ní wípé báwo ni gbogbo ènìyàn yóò ṣe di ẹni ìgbàlà nínú Kristi, báwo ni gbogbo ènìyàn wọ́n sì di ẹni tí ó kò lẹ́yìn agbo tí wọ́n sì wá sínú agbo, àwọn tí wọ́n wà nínú agbo, báwo ni mo sì ní di ẹni tí ó tún padà bọ́ sọnù kò nínú agbo tí wọ́n sì di ẹni ẹ̀yìn agbo àbí bọ́ ẹni òkùnkùn padà, báwo ni àwọn tí wọ́n ti nù yóò ṣe di rírí padà wá sínú ọgbà àjàrà Ọlọ́run, àti pé Báwo ni gbogbo yóò ṣe mọ òtítọ́ àti òdodo Ọlọ́run tí wọ́n sì mọ̀ rìn nínú ìfẹ́ rẹ̀? Èyí lohun tó yẹ kó jẹ́ ohun tó yẹ kó ṣe pàtàkì fún wa, tó yẹ kó múmú láyà wa jù, tó yẹ kí a mójútó jù, tó sì ká mọ̀ ṣiṣẹ́ lórí lọ́pọ̀lọpọ̀ jù nípa ìfọwọ́sowọ́pọ̀, nípa ìdohùnpọ̀ṣọ̀kan, nípa ìkínrẹnilẹ́yìn nínú iṣẹ́ ìránṣẹ́. Èyí ló mú kí iṣẹ́ ìrere àwọn àpọ́sítélì gbani kó fìdí múlẹ̀ kó sì gbòòrò. Wọ́n ṣe gbogbo ṣọ̀kan papọ̀, kálukú ń lo ẹ̀bùn rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi fún àti oore ọ̀fẹ́ tí ó rí gbà. So èmi àti ẹ, a gbọ́dọ̀ mọ lo ẹ̀bùn wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi fún wa pẹ̀lú oore ọ̀fẹ́ tí a rí gbà ẹnì kọ̀ọ̀kan wa, nínú ìfẹ́, nínú ṣọ̀kan, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú òtítọ́ àti nínú òdodo, láìsí ìlépa títara, láìsí àfojúsùn ti ara, láì retí èrè kankan látọ̀dọ̀ ẹnikẹ́ni, bí kò ṣe wípé kíni ríretí ohun kan ṣoṣo tó ṣe pàtàkì, òun náà ni pé kíni káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayé Olúwa rẹ kó sì mọ ẹyán fada. Yẹni pé bó ní ìjọba Ọlọ́run sì ní bọ́sọ̀ lọ́wọ́ mi, bó ní ìjọba Ọlọ́run sì ní bọ́sọ̀ lọ́wọ́ rẹ, ohun kan ṣoṣo tó jẹ́ ọkọ̀ jẹ́ wá lógún nìyí. Nígbà tí ó bọ́sọ̀ lọ́wọ́ mi, tí ó bọ́sọ̀ lọ́wọ́ rẹ, báwo ni gbogbo wọn jọ ṣiṣẹ́ papọ̀ ṣọ̀kan nínú iṣẹ́ ìrere yìí tó jẹ́ pé àwọn yòókù náà ìjọba ọ̀run fi ní bọ́sọ̀nù mọ́ wọn lọ́wọ́? Èyí ni kókó tó yẹ kó jẹ wá lógún. So nínú yàrá ẹ̀rí rere tọ́lọ̀ mú wa wọ̀ yìí, nínú ilẹ̀ ìlérí àti májẹ̀mú tọ́lọ̀ mú wa wà nínú rẹ̀, fún gbogbo ilẹ̀kùn rẹ̀ ayọ̀ ìgbéga ìbùkún tọ́lọ̀ ń ṣe fún wa, kì í ṣe fún nǹkan méjì, láti lè fi láti lè gbilẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí ni, àti láti lè pọ̀ ní agbára láti lè mọ jèrè ọkàn àwọn mìíràn ni Ọlọ́run ṣe fi àyè gbogbo wọn yìí gbà wá, ó sì fi ọ̀rẹ́ fẹ́ fún wa. So ẹ jẹ́ ká so gbogbo papọ̀ ní ìṣọ̀kan pẹ̀lú bí Ọlọ́run ṣe fi fún kálukú wa ní ẹ̀bùn àti ní oore ọ̀fẹ́ láti lè mú kí ìjèrè ọkàn kó túbọ̀ gbilẹ̀ sí bó ṣe gbilẹ̀ lọ. Nígbà tá a bá ṣe lè, a sì rí pé ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún lọ́dún túbọ̀ mọ jẹ́rìí agbára rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìtí ògo rẹ̀ yóò sì mọ buyọ. Kò wá ní sí ohun kan tí ó nira fún wa, tí ó ṣòro àbí tí ó nira fún wa láti ṣe ní rere. Bẹ́ẹ̀ ni kì yóò sí agbára àtijọba àti ẹ̀mí òkùnkùn kan tí ó lágbára láti lè dojúkọ wa débi pé wọ́n ò lè borí wa, nítorí pé Ọlọ́run yóò mọ̀ jẹ́ agbára fún wa nígbà gbogbo. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà wípé ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ mójútó ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìpè àti oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún àti ẹ̀bùn rẹ̀, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tí a tó mú yìí, láti lè mọ ìṣe pàtàkì ìṣọ̀kan àti láti mọ sọ gbogbo ṣọ̀kan papọ̀ nínú iṣẹ́ ìrere fún ògo àti ìlógo rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní àkọ̀tun ní òwúrọ̀ yìí, láti tún lè gbọ́ ohùn rẹ ní àkọ̀tun ní òwúrọ̀ yìí, láti lè mọ ìṣe pàtàkì èso gbogbo papọ̀ ṣọ̀kan nínú iṣẹ́ ìrere, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú àmì mọ́, àní fún ìmúgbòòrò ìdàgbàsókè àti jèrè ọkàn, àní ìlépa ìjọba Ọlọ́run, àní láti lè mọ ọwọ́ ojú rẹ nígbà gbogbo, láti mọ mú kí àwọn ènìyàn gbogbo kí wọ́n lè mú sínú ọkàn gbàlà rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, ọmọ ṣé o, bàbá, mo sọ wípé o ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mo gbórúkọ rẹ ga fún ìfẹ́ láwọn yìí èyí tí wọ́n ní ṣe mi, àní tó tún mú mi gbọ́ ohùn rẹ, tó tún mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tó tún fi kọ́ mi, àní ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó ṣe iyebíye jùlọ, àní láti lè mọ ìṣe pàtàkì ìṣe gbogbo àpapọ̀ wọ̀ nínú ṣọ̀kan, nínú ìfẹ́, àní nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ ìtọ́ga tó ṣe iyebíye jùlọ ní ìṣọ̀kan pẹ̀lú gbogbo ènìyàn, àní fún ìdàgbàsókè ìrere, fún tẹ̀síwájú rere, àní fún ìjèrè ọkàn nígbà gbogbo ọjọ́ gbogbo. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára ńlá rẹ èyí tí wọ́n tó ti fi dì mí mú láti lè rí àríyége, àríyàngàn, àríṣàṣeyọrí rere nínú àjọṣe nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ èyí tí mò ń gbọ́ ní ojoojúmọ́, èyí tí ó sì tún mú mi gbọ́ ní gbogbo ìrìn àjọṣe yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ògo, Ọlọ́run alágbára jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ o, mo fògo forúkọ rẹ. Èmi yìn ọ́ o, mo fògo forúkọ rẹ. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tún fi dì mí mọ́ àyè nínú àjọṣe yìí, àyè láti lè ṣe rere nípa gbogbo rẹ̀ nínú gbogbo rẹ̀ àjọṣe yìí, nípa nínú àwọn ọ̀rọ̀ rẹ tí wọ́n mú mi gbọ́ ní gbogbo rẹ̀ àjọṣe yìí, nínú àwọn òwò rẹ tí wọ́n mú mi gbọ́ ní gbogbo àwọn àjọṣe yìí, ní gbogbo àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n fi kọ́ mi ní gbogbo rẹ̀ àjọṣe yìí, èyí tí wọ́n sọ mi di alágbára tó ga tó tayọ nínú rẹ. Ọlọ́run ògo, o ṣé bàbá ayérayé, o ṣé ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé atóbijù. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Olóore ọ̀fẹ́, ògo ní fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, atóbijù, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, mo dúpẹ́ àní fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tí ọ̀tún fi dì mí mú ní ọ̀tún láti mọ sọ mi di ní àti gbígbòrò fún rere, láti mọ mú mi tayọ ní gbogbo rẹ nípa agbára àti àṣẹ rẹ, àní láti sọ bí aṣẹ tó ṣe nínú rẹ ní gbogbo rẹ àjọṣe yìí, àní láti mọ pọ̀ nínú ìfẹ́ àti àṣẹ rẹ. Ògo ní fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ṣe rere tí wọ́n ṣe fún mi, fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn wàhálà, ìdààmú àti ìbànújẹ́ àti ẹ̀gàn àti ti ìjọba òkun gbogbo ìtìwọ̀ tí pátápátá ní iwájú mi, ìtúyẹ pé kò tún sí èyí tí àtijọ́ òkun àkọ́kọ́ tí ó tún ní pàtàkì lórí ayé mi láti yọ mí lẹ́nu mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Bàbá, mo gbórúkọ ìyá, mo sọ wípé o ṣe ó fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore, ayọ̀, àlàáfíà àti gbígbà àti ògo, àti fún gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré, ìgbéga àti ayọ̀ àti ògo, èyí tí wọ́n Ọlọ́run ti ṣí sílẹ̀ fún nípa agbára àti àṣẹ rẹ, nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́, nípasẹ̀ òun rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí mo ti fi kọ́ mi, èyí tí pé kì yóò sì ṣí gbọ́ ẹnikẹ́ni tí ó lè tì wọ́n. Èyí fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn wàhálà, ìdààmú, bàjẹ́ àti ẹ̀gàn àti tí ó ṣe àti tí ọmọ òkun pápá tí wọ́n ti tì pátápátá, èyí ẹnikẹ́ni ò tún ní pàtàgbára ṣe omi àti ìrírí àti ìfòòró mi mọ́ àti dèmi lọ́wọ́ àti dèmi lọ́nà mọ́. Ọlọ́run, mo sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé. Àìmọ́, mo sọ wípé o ṣé. Ògo ní fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí ní fún orúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ, ètò pé nípa agbára àti àṣẹ rẹ, gbogbo ilẹ̀kùn orí ayọ̀ àfẹ́ ìgbéga ó ti ṣí fún mi, ẹnikẹ́ni ò tún nípa agbára àti lè tì mọ́. Gbogbo tí ilẹ̀kùn kò gbé yóò wà ládàámú ó ti tì pátápátá, ẹnikẹ́ni ò tún nípa àti lè ṣe fún mi mọ́. Kò tún sí ìjọba àti agbóhùn kankan tí ó tún nípa àtàgbára àti àṣẹ lórí ayé mi mọ́. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, mo gbórúkọ rẹ ga, mo yí orúkọ lógo ní orúkọ Jésù. Àgbà wọn àti agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún, ó yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún, ó yá fi bá mi ṣe ní gbogbo ọ̀nà fẹ́, àánú àti oore ọ̀fẹ́ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, ní gbogbo tí ń ṣe ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àti àṣírí mi nà. Ọlọ́run, èmi àní èmi ni mo ṣe bẹ̀rù, àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ó yá bàbá fi bá mi ṣe, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí tí ìrékọjá mi jì mí, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣírí mi nà. Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ̀, ayé sọ mi di mímọ́ nínú rẹ̀, àtúnyà sọ mi di mímọ́ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ayé dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ọ̀yá sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ṣe, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi kó sọ mi di mímọ́ nítorí ògo àti ìlógo rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nínú àánú àti ìrọ̀fẹ́ ìtọ́ga tó lẹ́gbẹ́ tó lòdì wọn pẹ̀lú ìyọ́nú rẹ jùlọ, bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo ohun tá a kọ nípa mi ní búburú ní àdára sílẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo àti níbi gbogbo. Ayé mi ò tún gbọdọ̀ bọ́ ìkorò àti ìnira mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àmì àti àpá òkùnkùn àti olubi inú ayé mi kó pòórá pátápátá, káyé mi kó sì di mímọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọbẹ̀ ẹ̀mí mímọ́ ó, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún o. Kí ni gbogbo ohun tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àìdára, èyí tó mú ẹ̀gàn àtàbùkù bá ayé mi tí àwọn èèyàn fi yàrá mi, ẹ̀yà fẹ̀jẹ̀ Jésù Kristi apá gbogbo wọn rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo wọn rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo wọn rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo wọn rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo wọn rẹ̀. Nínú Ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àìní gbogbo yòókù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù sọ́sọ̀ ní Káfárí, ó yá fi pa gbogbo wọn rẹ́. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, àìní ẹ̀jẹ̀ Jésù sọ́sọ̀ ní Káfárí ni mo béèrè fún o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tó ń jẹ́ àmì àti àpá àti òòlù òkùnkùn àti ègún àti ìpè àti ìbàjẹ́ mọ̀rọ̀ ní ayé mi, èyí tó ní tó mú kí àmì níbi kí wọ́n mọ ní pàtàkì àti lè mọ jàre mi àti láti mọ tọpinpin mi? Ọlọ́run ayé, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárí, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí gbogbo àmì àtàpá àti àlùwẹ̀ yóò yà kọ́ pàdé àmì pátá láì kò tíbi kankan. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ òjò tó lè gbé tó lè dì mọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárí, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo yóò kí lè jẹ́ láyé tẹ̀sẹ̀ mi lè jẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Àníwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo yóò kí lè jẹ́ láyé, àní nínú àjò gbogbo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, bàbá, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre, sọ mi di mímọ́, ó yá wẹ̀ mí mọ́ pẹ̀lú Jésù, ó yá sọ mi di mímọ́, wẹ̀ mọ́ pẹ̀lú Jésù, ó yá sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yòókù tá a lè kọ́ nípa mi ní búburú náà dára rẹ nípa àánú àti oore ọ̀fẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní sí oore ọ̀fẹ́ tí ìwọ fún mi lò, oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé mi, èyí tí èmi ò fi ní sí wọn lò níbi yòókù òkè lè dé ayé. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ìwọ èmi àìní ẹ̀mí mọ́ bẹ̀rù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Òó kébì wọn bá ṣe ṣe oore ọ̀fẹ́ rẹ lò, èyí tí wọ́n ti fi fún mi yẹn, èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ yẹn, àní ẹ̀bùn ẹ̀mí mọ́ tí wọ́n fi yẹn, kébì wọn bá ṣe ṣe lò. Bàbá, ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọlọ́run ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára. Olúwa gbé wọ̀ mí lójijì o, Olúwa gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára yìí dáadáa. Èyí tó rí wípé kí ni láì sí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn, gẹ́gẹ́ bí ọ̀sìn mọ́ sọ ní gbogbo gbà, èyí ó ṣubú nínú ìrìnàjò ìgbà, nínú ìrìnàjò Kìrìsìtẹ́nì yìí, èyí ó ṣubú níwájú Ọlọ́run, èyí ó bọ́ sọ̀rọ̀ níwájú Ọlọ́run, nítorí pé Sátánì àtijọba òkùnkùn wọn ò fìgbà kan sinmi láti mọ tọpinpin ènìyàn, láti mọ wá ìṣubú ènìyàn, láti mọ wá bóyá wọ́n sì jáyàn bọ̀ níwájú Ọlọ́run àti ní lójú ọ̀nà Ọlọ́run alààyè. Ṣùgbọ́n nípa agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè nìkan nìyẹn tí ń borí wọn, nítorí pé gbogbo tí ń ṣe àṣírí òkú gbogbo yóò mọ̀ tú, ó sì lè mọ àwọn ìgbésẹ̀ tó lè mọ gbé àti bó ló sì mọ yanjú ara rẹ̀, tí gbogbo tí ń ṣe ti ayé yìí àbí ọ̀rọ̀ nǹkan òfin ní kó bá ayé rẹ̀ láti sọnù kó níwájú Ọlọ́run. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣiṣẹ́, èyí tí èmi ò fi ní ṣìwà wò, èyí tí èmi ò fi ní ṣe oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ ro, èyí tí èmi ò fi ní ṣe ẹ̀bùn tí ìwọ fún mi, tí èmi ò fi ní ṣì lò lọ́nà tí ó gbà fògo fún Ọlọ́run alààyè, ìtumọ̀ tí èmi lè mọ̀ lọ́nà tó gbà fògo fún Ọlọ́run alààyè. Bàbá, gbé wọ̀ mí ní dídí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ọlọ́run ológo tó ní gbogbo ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èmi àìní èmi mọ́ ṣe bẹ̀rù o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Kí èmi ò mọ́ bá ṣe ṣiṣẹ́, àìkí mọ́ bá ṣe kùnà, àìkí mọ́ bá ṣe ṣe ẹ̀bùn àti oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ lò. O bàbá, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, èmi àwọn ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àìní èmi ò fẹ́ ṣe oore ọ̀fẹ́ yìí lò, ẹ̀bùn tó fi fún Mi ò fẹ́ ṣì lò, àyè pẹ̀lú ayé mi ò fẹ́ ṣì lò. Ohun gbogbo tí wọ́n kọ́ mi láti mọ mójú àyè mi ò fẹ́ ṣì wọ́n ṣe. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ̀ yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi ní ṣe oore ọ̀fẹ́ yìí lò, èyí tí mo fi ní ṣe ẹ̀bùn yẹn lò, èyí tí mo fi ní bọ́ sọ́wọ́ Ọlọ́run ayé akun fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná mi àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ̀ yá gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, mo ní kún fún agbára, àyè kún fún ẹ̀mí mímọ́, mo ní kún fún agbára láti oríkè wá, ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀ bàbá ọmọ ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná mi mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kíyèsí ara nínú gbogbo tí mo bá ṣe láti má lè ṣe oore ọ̀fẹ́ àti ẹ̀bùn tí wọ́n fún mi lòlò, Olúwa kún gbé wọ̀ mí. Iná mi mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kíyèsí ara láti má lè ṣe ẹ̀bùn àti oore ọ̀fẹ́ tí wọ́n fún mi lòlò ní gbogbo yóò kó òkèlè jẹ́ ayé, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára gíga jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣe ẹ̀bùn àti oore ọ̀fẹ́ yìí, èyí tí wọ́n fi fún mi, tí wọ́n fi fa ìgbà mi yẹn, èyí tí mo fi ní ṣìlò, bàbá ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi ní ṣe ẹ̀bùn àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀ yẹn, èyí tí mo fi ní ṣìlò, ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, èyí tí mo fi ní ṣe ẹ̀bùn àìní àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ tí mo fi ní ṣìlò, àìníbi gbogbo níbikíbi níwájú ìdẹ̀ gbogbo lọ́nà gbogbo lọ́nà àti gbogbo, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. Àìní mi ò gbọ́dọ̀ ṣìlò, àìní mi ò fẹ́ ṣìlò, èyí sì gbọ́dọ̀ ṣìlò. Ọlọ́run ayé yìí mo ṣe ké o, ọ̀yà iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí. Èyí tí mo fi lè mọ kíyèsí ara nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tí mo fi mọ kíyèsí gbogbo tí wọ́n bá ṣe, èyí tí mo fi ní ṣe àwọn ẹ̀bùn wọ̀nyí lò, èyí tí mo fi ní ṣe oore ọ̀fẹ́ yìí lò, bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára rẹ̀ wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ní ọ̀tun lójoojúmọ́, láti máa ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú ṣọ̀kan, nínú ìwà mímọ́ pẹ̀lú gbogbo ènìyàn, láti máa mú ìdàgbàsókè rere bá iṣẹ́ ìrìn rere, ìjèrè ọkàn àti ìjọba Ọlọ́run, ìjọba rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí lójijì. Mo tẹnumọ́ o, bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ayérayé ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣà àti ìdarí rẹ̀, láti máa ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú sùúrù, àìnínúfẹ̀ẹ́, nínú ṣọ̀kan, àìnífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́, àì láti máa mú kí ìyìnrere ìjèrè ọkàn kó tó mọ gbilẹ̀, kó tó mọ gbòòrò, kó tó mọ lágbára síjú àti wá lọ, láti máa mú kí ìjèrè ọkàn sínú agbègbè rẹ̀ kó tó mọ pọ̀ ju àti wá lọ, láti máa mú kí ìjọba rẹ̀ àní kó tó mọ gbilẹ̀, kó tó mọ gbòòrò, kó tó mọ lágbára ju àti wá lọ, láti máa mú èrè ìjọba Ọlọ́run rere rẹ̀ àní kó mọ pọ̀ sí lójoojúmọ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ẹgbẹ́ wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́yìn ẹgbẹ́ wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ọ̀yà pa mo kọ́ láti mọ pọ̀ ní ọgbọ́n, àyè láti mọ pọ̀ ní ìmọ̀, láti mọ pọ̀ ní òye, láti mọ pọ̀ ní ìmísí rẹ̀, láti mọ sun gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ṣọ̀kan, ní ìtẹríba, àìní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́, láti mọ mú ìrere gbòòrò gbilẹ̀ gbilẹ̀ sí gbòòrò lágbára sí lójoojúmọ́, láti mọ mú ìjèrè ọkàn gbòòrò sí lójoojúmọ́, láti mọ mú àwọn èèyàn pọ̀ sí nínú agbègbè rẹ̀, láti mọ ṣàwárí àwọn ọkàn tó sọ. Bàbá yakun fún ẹ̀mí àtagbára rẹ̀, ìdí ẹ̀mí àtagbára rẹ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, wọ́n káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìfẹ́ ti tara kò fi ní ráyè nínú ayé mi, èyí tí èmi fi ní ṣe ohunkóhun kan nípa ti ìfẹ́ tara, nípa ti èrò tara, nípa ti mọ́ tara, bí kò ṣe pé tìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa ṣe gbogbo nípa agbára àti àṣẹ àti ìfẹ́ àti ìmísí àti òtítọ́ àti òdodo rẹ. Èyí tí mo fi lè ṣe ohunkóhun kan, àbí máa sọ̀rọ̀ ọkọ̀rọ̀ kan, àbí láti máa gbégbèsè kí gbégbèsè kan nípa tìfẹ́ títara, nípa tìfẹ́ ti ènìyàn, nípa ti èrò tara mi, àbí fún ìfẹ́ tara mi, bí kò ṣe pé fún ògo àti ìlógo rẹ nípa ìfẹ́ àti àṣẹ rẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ológo ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àti olùyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí èmi fi lè so ohunkóhun kan, àìní abẹ́ bó ti fi kórí mọ́ fẹ́ mọ́kàn nípa ti fẹ́ tẹ́ra, nípa ti fẹ́ jẹ̀yẹ, nípa ti rọ́lá, nípa ti rìtàn, àìní nípa ti mọ́tara mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Ẹ ṣe mí lágbára nínú rẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa jẹ́ alágbára nínú rẹ, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo run, láti mọ bà gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá ìṣòkùnkùn gbogbo jẹ́, àì láti mọ jó, láti mọ jó gbogbo tí ń ṣe ẹbọra gbogbo run pápátá, èyí tí ògo àti yóò sì mọ jẹ́ tìrẹ nígbà gbogbo ayé mi, èyí tí mo sì mọ tinú ògo bọ́nù ògo, inú ṣe rere bọ́sùn ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè jẹ́ alágbára tó jẹ́ alágbára láṣẹ tó jẹ́ nínú rẹ, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nínú rẹ, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá àti àpáta ìdìbò nínú rẹ, láti mọ ohun gbogbo tí ń jẹ́ èṣù òkùnkùn, àní ègún àti èpè àti májẹ̀mú gbogbo orun pápátá, àní láti mọ ojú wọn tó tó rò gbogbo tí ń jẹ́ ẹbọra àti òmìrán àti èpè àti ègún àti májẹ̀mú rẹ gbogbo, láti mọ ọ̀run. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yẹ́ rẹ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé rẹ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí èmi fi mọ pọ̀ ní ògo àti agbára àti ìgbéga àṣírí àti yọrí àti yọrí ṣe àṣeyọrí tó bá di ìgbéga rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní tí yẹn láti mọ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú òkùnkùn gbogbo orúkọ pátá, láti mọ iná àti agbára rẹ àti ẹ̀mí láti jára àti ẹ̀mí máa ní àjọ nínú rẹ àti àrá, àní láti mọ jó gbogbo tí jẹ́ bọ́ra gbogbo àti yọ òkùnkùn gbogbo orúkọ pátá, àní láti mọ tẹ̀wọ́n láti mọ tẹ̀wọ́n láìsí láìkú síbi kankan. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, àní láti mọ pọ̀ ní ògo àti láti wà àti gbéga àti tóbi rẹ nígbà gbogbo, èyí tí ó pé káyọ̀ bọ orí ògo láti wà nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, iná ẹ̀mí àti agbára mo fẹ́ agbó wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. À ń lọ nígbà kelo? Ìgbà kẹfà. Ok, ìgbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè mọ lé bá, èyí tí mi fi lè mọ gbà padà ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpè mi lọ́wọ́ gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, èyí tí mo fi lè gba gbogbo ìkólọ mi padà, èyí tí mo fi lè gba gbogbo tí a ti jí lọ ní ayé mi lọ́jọ́ tó ti pẹ́ padà. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún yàgbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún yàgbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórí yàgbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè gba gbogbo ohun tí a ti jí lọ ní ayé mi lọ́jọ́ tí pẹ́ yẹn, gbogbo rere tí a ti kọ́ lọ ayé mi lọ́jọ́ tí pẹ́ yẹn, gbogbo ohun tí a ti gbà sọ lọ́wọ́ mi lọ́jọ́ tí pẹ́ yẹn, Olúwa agbára tí èmi láti gba gbogbo ìpàdé yàgbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, yà kún fún ẹ̀mí àti agbára rẹ, yà kún fún ẹ̀mí àti agbára rẹ. Àní ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún bàbá, yà gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè ru, tí mo fi lè gba gbogbo ògo mi padà, èyí tí mo fi lè gba gbogbo ẹ̀tọ́ mi padà, èyí tí mo fi lè gba gbogbo ìpè mi padà lọ́wọ́ gbogbo àìní ẹnikẹ́ni tó ti lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni tó yòówù kó wà, àìníbi yòówù kó wù kó lọ, yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ láti lè bá, àì láti gbà padà, àì láti gba gbogbo ẹ̀tọ́ mi àti ire mi padà, láti kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ológo jọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kóòrè ayọ̀, èyí tó lògò tó tayọ jùlọ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ní àìní tó àìṣẹ́kù tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láìmọye gbà lọ́nà gbà wọ́n tún máa jàǹfààní nínú rẹ̀, jẹ́ pé nípasẹ̀ rẹ̀ àwọn náà wọ́n tún dẹni tó tún jèrè ọkàn àwọn mìíràn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé mọ́ dà, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ kóòrè ayọ̀, èyí tó ga tó lógo tó pọ̀ tí ò lè gbé tí ò lóde wọn, tó bẹ́ẹ̀ tí kì yóò sáyè láti gbà. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe. Èyí náà ẹ̀mí àti agbára mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbíjì kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mo fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo àní lọ́pọ̀lọpọ̀ ní àìnító àníṣẹ́kù àní àkúnrà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tí àwọn mi fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo tó ga tó ta jù tó lẹ́gbẹ́ tó lójú wọn tó bẹ́ẹ̀ tí yóò sẹ́yìn pé àmọ́ iye gba ènìyàn lọ́nà igba ènìyàn àní àwọn ló tún mọ jàǹfà nínú rẹ̀. Èyí jẹ́ pé àní pàṣẹ títí wọn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó mọ gba Kristu lóru àtúgbàlà àyè tí wọ́n sì mọ jẹ́rìí wọn pé ìwọ Ọlọ́run àti wọ́n sì mọ dá gbogbo àti wọn lọ́wọ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti ṣiṣẹ́ àtàkùkọ Olúwa kí ìbẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ ní ayọ̀ àtàlàfíà àìní àìtó láìṣọ́ láìṣọ́ kù ní àìtó àìṣẹ́ pàdé àkùnrin àṣẹ ìkórè ayọ̀ tó ga tó tayọ tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní sẹ́mọ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀ àṣejáde. Ọ̀yá gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ohun gbogbo tí ń ṣe ayé mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ní orúkọ Jésù Kristi, á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Nípa agbára àti àṣẹ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Bí ọjọ́ òní ṣe mọ́, á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ṣe, á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo àti ìgbéga mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ìbùkún mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Nípa májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè, ìtòkò Olúwa ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé ó sì gbọ́dọ̀ ga ju gbogbo orúkọ lọ. Gbogbo iṣẹ́ tó àti mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ire gbogbo tó tọ́ sí mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí, ọ̀yá ire ọjọ́ òní tọ́ mọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi. Ọ̀sẹ̀ yìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Gbogbo rere tó tọ́ sí mi, gbogbo ògo tó tọ́ sí mi, wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Bí ọjọ́ òní tí ó yọ yìí, ọ̀sẹ̀ yìí, ọ̀yá kó gbogbo wọn lé mi lọ́wọ́ tèlé-tèlé lákùsí mi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Gbọ́ ìwọ ọjọ́ òní, gbọ́ ìwọ ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Àní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àní tó dá ìṣẹ̀kọ́ dáadáa kọ̀dà sílẹ̀, ọ̀yá kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Gbogbo ohun rere tó tọ́ sí mi, àní gbogbo ìpín tó tọ́ sí mi, gbogbo ìgbéga àti ìbùkún tó tọ́ sí mi, àtẹnumọ́pa omi ọ̀tá lábàá. Ìwọ ọjọ́ òní bí ó ṣe yan yìí, ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, nítorí pé Olúwa ṣe bó ṣe tèmi ní àṣepé àyè tó kọ́ lọ gbọ́rọ̀ ga gbogbo orúkọ mọ́ pa ní àṣẹ ni o. Ọ̀yá bẹ́ẹ̀ tí kò wọlé mi lọ́wọ́ tèlètèlè, ọ̀yá bẹ́ẹ̀ tí kò wọlé mi lọ́wọ́ tèlètèlè, ọ̀yá kó wọlé mi lọ́wọ́ tèlètèlè, ọ̀yá kó wọlé mi lọ́wọ́ tèlètèlè, ọ̀yá kó wọlé mi lọ́wọ́ láì kú ẹyọ kan, ọ̀yá kó wọlé mi lọ́wọ́ tèlètèlè ní àyè tó lẹ́sẹ̀, ọ̀yá kó gbogbo wọlé mi lọ́wọ́ ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ògo ayé mi, ò sí lára àwọn ẹni òkú, ò sí lára àwọn tó wà ní ìgbèkùn mọ́. Ìdí mo ṣe pa ní àṣẹ, ọ̀yá mọ buyọ̀ ní ọ̀tún, ọ̀yá mọ tàn ní ọ̀tún. Nítorí pé a ti kọ́ nípa tèmi pé dìde tẹ ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ìwọ ògo ayé mi, àní kò sí òkùnkùn kankan ò ní pàtẹ agbára tí a ṣe lórí ayé rẹ mọ́. Májẹ̀mú àti ègún àti pé kò ní pàtẹ agbára lórí ayé rẹ mọ́. Ọ̀yá mọ̀ buyọ̀, ọ̀yá mọ̀ tàn, àní fún mi níbi gíga, níbi gbogbo rere gbogbo pátá. Láti àkókò yìí lọ, ju ta sẹ́yìn wá lọ, ju ta àwọn ọdún, àwọn oṣù, àwọn ọ̀sẹ̀ tó ti kọjá ní ìlọ́po mẹ́wàá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ògo ayé mi, àìgbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ọ̀yá láti sinẹ́tọ̀ kò yá pọ̀ buyọ̀, ọ̀yá mọ̀ tàn, àní mọ̀ buyọ̀, ọ̀yá mọ̀ tàn ní ọ̀tún pátápátá, Àní ju tó àwọn ọjọ́, àwọn ọ̀sán, àwọn oṣù tó kọjá lọ. Èyí tó rí wípé kìnìún ègún, èpè, májẹ̀mú àti agbára òkùnkùn kan, Sátánì, ìjọba òkùnkùn, àìní ọ̀kọ̀ọ̀kan ò ní pàtàgbára àti àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Àní torí pé Ọlọ́run ti ṣe gbogbo ṣe tẹ̀lé àṣẹ pé, ìtorí pé Ọlọ́run gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní torí pé Ọlọ́run ṣe ní májẹ̀mú lóòótọ́ àti òdodo tí ọ̀rọ̀ rẹ̀. Ìtorí pé a ti kọ́ nípa ti tèmi wípé kí ìdíje kí n tàn, kí sí kí n tàn mọ́lẹ̀. Ìtorí pé ìmọ́lẹ̀ mi di ògo Olúwa ṣe lára mi. Èyí tí mo ṣe pa ní àṣẹ o, ìwọ ògo ayé mi ní orúkọ Jésù Kristi, ọ̀yà mọ̀ tán, àní ní ọ̀tún kò sì búyọ pátápátá, àní pátápátá, àní ju tàwọn ọ̀sán, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ. Ọ̀yà wo ògo ayé mi, ọ̀yà búyọ, ọ̀yà mọ̀ tán. Èyí tó rí wípé kìnìún àní òkùnkùn kò ní pátápátá sí lórí ayé rẹ mọ́, àní ìjọba òkùnkùn kò ní pátápátá sí lórí ayé rẹ mọ́, ègún, èpè, májẹ̀mú kò ní pátápátá sí lórí ayé rẹ mọ́. Ògo ayé mi, mo padà ṣe mi ọ̀dà lábàá o, ọ̀yà búyọ, ọ̀yà mọ̀ tán, ọ̀yà búyọ, ọ̀yà mọ̀ tán, ọ̀yà búyọ, ọ̀yà mọ̀ tán ní ọ̀tún, ọ̀yà mọ̀ yọ tuntun lójoojúmọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run àlàyé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin aláàánú, olóore, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára láti jíṣẹ́ ayọ̀ mi fún mi lọ́gán. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tá fi pàdé ara wa, àbí tẹ́ fi àbí fi tọ̀ yín lọ, tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi lọ́gán, láti sọ mi di ògo ńlá tó ga jù lọ, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, láti sọ mi di ẹni tí ń ṣàṣeyọrí ayọ̀ ohun rere àbí tí ìrẹ́ rere tí láti mú gbogbo rere mi láti mú ṣe. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, ní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ohun tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi kàn mí lára lọ́kàn, àbí tí fi tọ̀ mí wá, tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi pàdé ara wa láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá èyí tẹ́ kéré ló gbé bá má gbégbé bò, àní láti sọ mi di ogun ńlá èyí tẹ́ kéré lójúkọ débi kí wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ń ga sí, tí ń ga, tí ń gbilẹ̀ sí lójoojúmọ́, tẹ́ kéré ló mú wálẹ̀ bóyá láti àkókò lórí akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára, tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, àní láti mọ mú mi ṣàṣeyọrí oore owó rere gbọ́ pátá, láti mọ mú gbogbo rere mi wá sí mi ṣẹ láti àkókò láti ṣe ọ ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìtọ́jú Ọlọ́run ti parí gbogbo iṣẹ́, ó ti ṣàṣepá ìrírí ayé mi àti ìrírí ayé yín. Ẹ̀yin òṣèlú ogun mẹ́rin ní òṣèlú ogun mọ́. Àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì tó máa fi títọ́ mi láti pàdé ara wa, ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá yọnilẹ́nu, gbogbo ọ̀tá anilára, gbogbo ẹ̀yin alátakò ìgbéga àti ìṣe rere mi, èmi ò fẹ́ mẹni tí ẹ̀ ń ṣe àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ayọnilẹ́nu, gbogbo ẹ̀yin ọ̀tá bínú ògo, gbogbo ẹ̀yin ọ̀tá olùdíwà àbòlùdí lábẹ́ àfihàn àròjẹ́ ní káàkiri láti mọ da inú lóṣù kan náà ni. Èmi ò fẹ́ mẹni tí ẹ̀ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà síbi tó, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ̀rùn dànù. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní àti fi àkélé gbogbo igi náà, èyíkéyìí tí ó bá ti so èso rere, àwọn fà àtúntì gbogbo ti gbogbo ìjẹ́ mọ́ fà yín tu àti gbogbo ẹ̀ka àti gbogbo ti gbogbo yín lórúkọ Jésù, ẹ̀rùn dànù. Àní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Lórúkọ Jésù, ẹ̀rùn dànù. Àní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Ẹ̀yin yòówù kó wù kẹ́ jẹ́, àní ẹ̀rùn dànù. Àní ẹ̀yin yòówù kó wù kẹ́ jẹ́, ẹ̀rùn dànù. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ìgbéga àti ṣeré àti ayọ̀ lọ́ọ̀ fún ayé mi àti fún àwọn olórí àwọn aláàánú olùrànlọ́wọ́ láti lẹ́yìn fún mi, lórúkọ Jésù, mo fà yín tu ti gbogbo ti gbogbo, ọ̀yá, ẹ̀rùn dànù. Mo fà yín tu ti gbogbo ti gbogbo, ẹ̀rùn dànù. Mo fà yín tu ti gbogbo ti gbogbo, ọ̀yá, ẹ̀rùn dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ohun ògo àrùn, ohun ògo àrà ńlá èyí tí wọ́n tún fàyè mi dá ní ọjọ́ tèmi. Ìjọ yẹ pé láti àkókò yìí lọ, nínú ògo lèmi ò ti mọ fọ̀, èmi ò tún fọ̀ nílẹ̀ mọ́. Èmi tí kò ní ẹni lẹ̀ sọ, mo ti dẹni òkè pátápátá. Olúwa gba ọpẹ́ àti ìyìn. Mo á tún sọ wípé wàá túbọ̀ mọ gba ògo síwájú àti síwájú sí lọ. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ láti lọ sọ̀kalẹ̀ gbé sọ̀kalẹ̀ láti mọ jẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi, nínú agbo ní àwùjọ wa bó ti jẹ́ lọ, nípa láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ fọ̀rọ̀ yé wa nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, ìwọ tó ní gbogbo ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Mo kí.
Kí ọmọ yìí ọmọ dá gbogbo padà sódò, mo sọ wípé o ṣe fún ìṣera yín lọ́kàn Ọlọ́run ẹlẹ́dàá Jésù Kristi ẹ̀mí mímọ́, èyí tí ẹ fi ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé mi, èyí tí ẹ fi ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé gbogbo ọkàn tó gbọ́ wa, tó gbọ́ wa, tó wò wá, èyí tí ẹ fi ṣàṣepẹ́ ayọ̀ ní àárín wa nípa agbára àti àṣẹ yẹn, èyí tí ẹ fi bùkún ayé nìkankan wa, èyí tí ẹ fi mú kí ayé nìkankan gbà yín padà rere pátápátá láti mọ fún ọ níbi gíga níbi ògo, ìjọ pé ayé nìkankan ò tún wálẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni àní kò tún sí ìjọba òkú àtàgbòkò kan tó tún ní pàtàkì lórí ayé nìkankan wa mọ́, bẹ́ẹ̀ ni lórí olórí àtàlágbà tó lọ́wọ́ àtàlátìlẹ́yìn àti ìran nìkankan wa nípa agbára àti àṣẹ yín. Olúwa, mo sọ wípé ṣe mo dá gbogbo ògo padà sọ́dọ̀ yẹn mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé ṣe mo dá gbogbo ògo padà sọ́dọ̀ yẹn. Ìdí mo ṣe ké o síwájú àṣọ yẹn, ẹ máa gba gbogbo ògo, ẹ máa gba gbogbo yẹn, ẹ tó mọ̀ jẹ́ agbára yín, ẹ tó mọ̀ fi wà láàyè yín hàn, ẹ tó mọ̀ kọ́ wa kẹ́tọ́ àmọ́ tó wà kẹ́tọ́ mọ̀ dára bẹ́ẹ̀ sì kárí wa lọ. Ọ̀rọ̀ yín láti òkè láti òkè láti mọ̀ fún àbẹ̀sọ̀ ọ̀rọ̀ iná ẹ̀mí mímọ́ agbára àṣà àtijọba yẹn tó mọ̀ sọ̀kalẹ̀ àìníṣà àríwá bí sọ̀kalẹ̀ lọ láti mọ̀ jẹ́ ìwà láì gbèsè jẹ́ ìwà láì lọ kí gbogbo yóò sì mọ̀ jẹ́ tí mo jẹ́ ti títí ayé àìnáwó mo yìn láti mọ̀ gbé ògo ní forúkọ ẹ bá bọ́ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba títí láé, kí lè ro ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan o lọ́la orúkọ rẹ̀, ọba ìyanu. Bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn òtítọ́, fún mi nírànwọ́ rẹ̀, ológo tó ní ògo, kí lérò ká gbogbo ayé, lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn ó lọ́la orúkọ rẹ̀. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, fún ìṣera yín lọ́kan láàrin wa tẹ́ ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé aṣọ wípé ṣe ní orúkọ Jésù. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo náà, ògo ní forúkọ yín títí ayé làwọn ọmọ yìí láti mọ gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ sí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró nínú ọ̀sẹ̀ yìí, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń kọ́ wa, tí wọ́n ń wò wá. Ó ìyanu títí ọ̀gbọ́n tí ẹnu rò rí, ìyanu tẹ́nikẹ́ni kọ́ wọ̀ bá pàdé rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé òun ó sọ ohun àrà tuntun kan èyí tẹ́nikẹ́ni ò rí. Ọ̀yà ọbẹ̀ yìí fara àwọn ayé nìkankan wa, ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí bá pàdé tí alábàápàdé ti ṣe báyìí. Ògo tẹ́nikẹ́ni ò lò rí nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ ti bá bọ́ mẹ́mí mímọ́, ọ̀yà ẹnìkọ̀ọ̀kan wa ó yọ̀ǹda rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa báyìí. Láti àkókò yìí lọ, ayé nìkọ̀ọ̀kan wa ó gba ìyípadà rere ju tàtẹ̀yìnwá lọ. Ayé kan bẹ̀rẹ̀ sí fọ nínú ògo ju àtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo
Àmín, àmín,